Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ǹjẹ́ o tiẹ̀ ti jókòó láti rántí ìgbà àti àkókò tí oore ọ̀fẹ́ Ọlọ́run wọ inú ayé rẹ tí ó sì ń tẹ̀lé ọ kiri? Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ yín ò lè rántí nítorí pé oore ọ̀fẹ́ ti wà ṣáájú ohun gbogbo. Kódà ó ti wà kí òye tó wà. Oore ọ̀fẹ́ Ọlọ́run jẹ́ alábàárìn tòótọ́ tí ó sì ń darí wa ní ọ̀nà Ọlọ́run, agbára àti ìbẹ̀wò rẹ̀. Oore ọ̀fẹ́ yìí kan náà ló ń mú ìgbàlà wá. Lórí GCK ojoojúmọ́ tòní, ọ̀jìnmí olùkọ́ ọ̀mọ̀wé WF Kúmúyì yóò mú wa rin ìrìn àjò ìbẹ̀wò agbára.
Mo sọ wípé àánú Ọlọ́run yóò tọ̀ ẹ́ wá lónìí. Bí o ṣe ń wá fún ìgbà àkọ́kọ́, jẹ́ kí n sọ eléyìí fún yín. Ní ọdún díẹ̀ sẹ́yìn, mo lọ sí Amẹ́ríkà, ó sì jẹ́ ní Minnesota. Ọ̀kan nínú àwọn ọmọ ìjọ wa ó dẹ̀ mọ̀ pé à ń sọ nípa ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run tí ó dọ́dọ̀ gbogbo èèyàn nígbà náà. Gẹ́gẹ́ bí ọmọ ìjọ arábìnrin, ó jẹ́ nọ́ọ̀sì tó ń ṣiṣẹ́ ní ilé ìwòsàn ńlá kan. Obìnrin kan sì wà nílé ìwòsàn yẹn, obìnrin ará Kòríà ni, ó wà ní bèbè ikú, ó ti fẹ́ kú. Nọ́ọ̀sì yìí wá lọ bá dókítà, ó ní dókítà, olùṣọ́ àgùntàn wa wá láti Nàìjíríà, ó sì ń sọ nípa ìfẹ́ Ọlọ́run. Ṣé mo lè gbé obìnrin Kòríà yìí, ṣé mo lè gbé lọ síbi ìpàdé náà? Dókítà sọ pé à, bí ó bá wà ní iyì yóò kú, bó o bá gbé lọ náà yóò kú, ó lè kú lójú ọ̀nà, ó lè kú nígbà tó bá gbé débẹ̀. Níwọ̀n ìgbà tó pé ikú náà ni ó kò kú nígbàkúgbà báyìí, mọ̀ gbé lọ. Arábìnrin yìí ó sì gbé obìnrin Kòríà yìí sínú ọkọ̀ tí wọ́n fi ń gbé àwọn aláìsàn, ó sì wá gbé wá, wọ́n gbé jáde. Nígbà tí ọkọ̀ yẹn dé ilé ìjọ wa, wọ́n ra gbé jẹ́ lórí kẹ̀kẹ́ tàbí lórí ibùsùn tí wọ́n fi gbé, wọ́n sì gbé sẹ́yìn òdì ìjọ. Ìyìn tí ẹ̀mọ̀ kó wà níbẹ̀, òun pẹ̀lú kò tí ì dé inú ilé ìjọ kankan rí, nítorí wípé kò kì í tiẹ̀ ṣe Kìrìsìtẹ́nì báńkúnjọ, ó ń tẹ̀lé ẹ̀sìn àwọn ará Kòríà, ẹ̀sìn tí wọ́n sìn lọ́hùn. Mo wá sọ bí mo ṣe bá yín sọ̀rọ̀ lálẹ́ yìí, mo sì fi dá olúkúlùkù lójú, mo wí pé bó tiẹ̀ jẹ́ pé òní ni ìgbà àkọ́kọ́ rẹ, ìfẹ́ Ọlọ́run yóò dọ̀dọ̀ rẹ. Mo sì wá láti ṣe ìkéde rẹ̀ fún yín wípé bó tiẹ̀ jẹ́ pé òní ni ìgbà àkọ́kọ́ rẹ, àánú Ọlọ́run àti ìdáríjì Olúwa àti oore ọ̀fẹ́ Ọlọ́run ó ń bọ̀ sọ́nà rẹ báyìí ní orúkọ Jésù. Nígbà náà, gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe àwàásù, mo sì sọ àgbàdúrà, mo ní ní orúkọ Jésù ní àgbàdúrà, àwọn èèyàn sì ṣe àmì ńlá lójijì. Bí àwọn tó kù bí wọ́n ṣe wá jẹ́rìí, obìnrin Kòríà yẹn tó wà lẹ́yìn ẹ̀yìn ẹnu ọ̀nà níta lórí kẹ̀kẹ́ tàbí lórí ibùsùn, asọ́nà fọwọ́ kan, agbára látọ̀run wá fọwọ́ kan, ó dẹ̀ gbé dìde, ó dìde, ó gbé ìgbésẹ̀ kìíní, ó sì rìn, ó sì wá sí iwájú bí àga wàásù, ó sì ń sunkún. Ó ń wí pé báwo ló ṣe mú mi lára dá? Èmi ò tí ì dé ṣọ́ọ̀ṣì rí, èyí tí ìporúkọ Jésù rí, òní ní ìgbà àkọ́kọ́ mi, agbára Kristi wá sínú ayé mi, ẹ wò mí báyìí. Ó ti gba ìmúláradá pátápátá. Ọlọ́run yìí kan náà tó ṣe fún ní ìgbà náà, tó dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn, tó dárí mú ẹ̀ṣẹ̀ rẹ̀ kúrò, tó sọ di òmìnira, tó sì mú ìsọjí àti ìsọdọ̀tun àti ìmúláradá àti ìdáǹdè tọ̀ wá. Agbára yẹn kan náà ó wà níbí lálẹ́ yìí. Yóò mú ọ lára dá, yóò dá ọ nídè, yóò sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò wá sínú ayé rẹ lálẹ́ yìí ní orúkọ Jésù.
Àwọn kókó tí a rí dìmú nìwọ̀nyí. Àkọ́kọ́, nígbà tí ojú ọjọ́ bá ṣú, òjò á sì rọ̀. Nígbà tí èso bá pọ́n, á sì ká. Bákan náà ọ̀rẹ́, àkókò wà fún ohun gbogbo lábẹ́ ọ̀run. Àkókò wà fún ìbẹ̀wò agbára bákan náà. Ìkejì, Ọlọ́run fúnra rẹ̀ ti pèsè ọjọ́ ìbẹ̀wò wa, ọjọ́ àánú àti oore ọ̀fẹ́ láti jẹ́ ẹlẹ́rìí ìfẹ́ ayérayé rẹ̀. Mo fẹ́ kí o tẹ́tí sílẹ̀ láti gbọ́ ẹ̀rí àwọn tí ó ti jàǹfààní ìrírí ìbẹ̀wò agbára Ọlọ́run yìí.
Wọ́n ṣe àyẹ̀wò fún mi pé mo ní àrùn jẹjẹrẹ asétọ̀. Nígbò ṣe mo lọ sílé ìwòsàn, mo bẹ̀rẹ̀ sí í gba oògùn. Gbogbo rẹ̀ ṣẹlẹ̀, ó mú ìtìjú àti ìṣòro sínú ayé mi. Àrùn jẹjẹrẹ asétọ̀ ó jẹ́ ìkan lára jẹjẹrẹ tí ó máa ń tó léwu tí ó ń yọ ọkùnrin lẹ́nu láti bí ọmọ 40 ọdún sí ọmọ 55 ọdún. Bí wọn ò bá ṣètọ́jú rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ yóò ní àwọn oríṣiríṣi àmì pé kéèyàn máa tọ̀ sára àti àwọn nǹkan mìíràn. Èmi jẹ́ awakọ̀, tí n bá sì ń wakọ̀ nígbà mìíràn, mo máa ń tọ̀ sára. Èyí sì mú ìtìjú àti àbùkù wá sínú ayé mi. Nígbò ṣe, mo gbọ́ wípé olùṣọ́ àgùntàn Kúmúyì ń bọ̀ wá sí Enugu fún ìfọwọ́kàn àtòkèwá. Mo wá síbẹ̀, mo gbàgbọ́ wípé ní àkókò yìí o, èmi ló máa kàn fún ìyanu. Nígbà tí wọ́n parí iṣẹ́ ìránṣẹ́, ó wí pé níbikíbi tí o bá ti ní ìṣòro, gbé ọwọ́ lé ara rẹ. Nígbà tí ó gbàdúrà nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, bí òpin ṣe dé bá gbogbo rẹ̀ nìyí. Mo padà lọ sí ilé ìwòsàn láti lọ ṣe àyẹ̀wò. Wọ́n yẹ̀ mí wò, wọ́n ní kò sí àrùn jẹjẹrẹ asétọ̀ mọ́. Èmi náà rèé o, ẹ lè rí mi. Bàbá àgbà tí mò ń gbádùn ayé mi, ayé mi sì wá rẹwà. Ọlọ́run ó bùkún yín.
Bàbá, ẹ ṣeun fún àǹfààní ńlá yìí. Inú mi dùn gidigidi láti wà lára àwọn tí ìsọjí kárí ayé yín ti fi ọwọ́ kàn. Wọ́n ṣe àyẹ̀wò fún mi ní oṣù kẹfà ọdún yìí wípé mo ní ilé ìgbẹ́yìnrú àwọn obìnrin pẹ̀lú omi nínú ovarian cyst. Èyí tí ń mú ìrora tí ó lágbára púpọ̀ fún mi. Mo sì ti ń ní i láti bí ọdún 4 sẹ́yìn.
Orúkọ mi ni Tabitha Leo. Deborah jẹ́ ọmọbìnrin mi. A ti ń lọ láti ilé ìwòsàn kan dé ìkejì. Ó ti ń la èyí kọjá fún ọdún 4 sẹ́yìn nígbà tí ó wà ní ilé ìwé. Ìrora ní ṣáá.
Mo lọ sí ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì, èyí tí a pè ní ìdáǹdè tí ó ga ju agbára ẹ̀dá lọ. Olùṣọ́ àgùntàn fi onírúurú àwọn ìṣòro tí ó ga ju tèmi lọ tí wọ́n sì gba ìyanu wọn hàn wá. Mo gbàgbọ́ wípé tèmi ni bí ó ti wípé èmi ni ó kàn. Ní ọjọ́ ìṣẹ́gun, mo gba ìyanu mi ní pípé.
Nígbà tí wọ́n padà lọ fún àyẹ̀wò, gbogbo rẹ̀ ti pòórá pátápátá. Lóòótọ́, èyí jẹ́ ìyanu.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Báyìí, ara mi ti yá gágá, kò sí ìrora mọ́ tàbí wíwú kankan. Bàbá, ẹ ṣeun púpọ̀.
Ohun tí à ń pè ní ìbẹ̀wò agbára nìyí. Mo gbàgbọ́ wípé lọ́wọ́lọ́wọ́ nísinsìnyí o lè rí ìbẹ̀wò agbára Ọlọ́run bákan náà nínú ayé rẹ. Olùṣọ́àgùntàn Kúmúyì yóò wá báyìí pẹ̀lú ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run àti àdúrà láti fòpin sí àìní rẹ.
Bàbá, lálẹ́ yìí a dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ nítorí ẹ ti rán Jésù Kristi láti wá jẹ́ olùgbàlà aráyé àti olùgbàlà gbogbo ọmọ ìbílẹ̀ nínú ayé tí yóò gbàgbọ́ nínú Jésù Kristi. Bí àwọn èèyàn wọ̀nyí ṣe fi àmì hàn tí wọ́n sì fi ìṣe sínú ìgbàgbọ́ wọn, Olúwa, mo gbàdúrà nípa oore ọ̀fẹ́ yín, nínú àánú yín àti nínú ìfẹ́ yín, ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ jẹ́rìí pẹ̀lú ọkàn wọn wípé a ti dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Olúwa, ẹ fi ìfẹsẹ̀múlẹ̀ tó dájú sínú ọkàn wọn pé gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n ti jẹ́wọ́ rẹ̀, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n ti kọ̀ sílẹ̀, Olúwa wípé gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí a ti dárí rẹ̀ jì wọ́n, ẹ dẹ̀ ti parẹ́ lórúkọ Jésù. Àti pé oore ọ̀fẹ́ láti bẹ̀rẹ̀ sí gbé ayé ìgbé ayé ọ̀tun nínú Kristi, ẹ fi fún wọn, ẹ fi oore ọ̀fẹ́ náà fún wọn lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ìjìyà ẹ̀ṣẹ̀ Àti ìdájọ́ tí ìbá wá sí orí wọn, ẹ pa gbogbo rẹ̀ rẹ́, kí ẹ sì mú wọn kúrò, kí ẹ sọ wọ́n di òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀ àti kúrò nínú ìdájọ́ náà nísinsìnyí àti títí láéláé lórúkọ Jésù. Olúwa, ẹ ṣeun nítorí pé a mọ̀ pé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ẹ na àwọn ọwọ́ yẹn sókè kí ẹ sì gbé ọwọ́ kejì sí ibikíbi tí ẹ bá ti ní ìpèníjà. Bí ẹ ṣe gbàgbọ́, Olúwa yóò bọlá fún ìgbàgbọ́ rẹ. Ṣé o ti ṣe tán? Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín fún ìdánilójú tá a ní wípé Jésù Kristi òun ni kan náà lánàá, bákan náà ní lónìí àti títí láé, àti pé ohun gbogbo tó ti ṣe nípasẹ̀ orúkọ yìí ó wà nínú ọ̀rọ̀ rẹ̀. Mo sì rán ọ̀rọ̀ yín jáde, ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ ìmúláradá. Mo rán sí orí ayé lókòlókò, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ mú wọn láradá lórúkọ Jésù. Nípa nínà tá a nà yín, àgbà amúláradá. Ẹ sì rán ọ̀rọ̀ yín jáde, ọ̀rọ̀ yín sì mú wọn láradá. Ó sọ pé ó sì mú gbogbo àrùn àti àìlera kúrò. Bí ọ̀rọ̀ yín ṣe wọlé sínú ọkàn kọ̀ọ̀kan, mo gbàdúrà wípé ọ̀rọ̀ náà yóò mú ìwòsàn wá, yóò mú ìdáǹdè wá, yóò mú àmì àti ìyanu wá, yóò sì mú jíjá gbogbo àjàgà wá fún ìgbé ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù. Ẹ ṣí àwọn ojú tó ti fọ́ yẹn, ẹ jẹ́ kí àwọn arọ yẹn kí wọ́n dìde, kí wọ́n sì bẹ̀rẹ̀ sí rìn ní orúkọ Jésù. Olúwa, ẹ sọ àwọn egungun tó ṣẹ̀ yẹn papọ̀ padà, kí ẹ sì jẹ́ kí wọ́n gba agbára kí wọ́n bẹ̀rẹ̀ sí rìn lórúkọ Jésù. Kánsà pòórá, ikọ́ àtọ̀gbẹ pòórá, àrùn tí wọ́n pè ní kò gbóògùn pòórá ní orúkọ Jésù. Ìsun ẹ̀jẹ̀ yẹn kó gbẹ nísinsìnyí ní orúkọ Jésù. Olókólókò tó wà níbí, olókólókò tó wà lọ́hùn yẹn, olókólókò ní ibikíbi ní ibi gbogbo, mo rán agbára Kristi nínú ọ̀rọ̀ rẹ̀ sí yín nísinsìnyí. Bí ọ̀rọ̀ náà ṣe tọ̀ yín wá, tí ẹ sì gba mọ́ra, tẹ́ ẹ tẹ́wọ́ gbà á, tẹ́ ẹ gbàgbọ́, ẹ gba ìmúláradá yín lórúkọ Jésù. Olúwa, ẹ fún wọn ní àmì àti ìyanu náà. Ẹ fi ẹsẹ̀ ìwòsàn wọn múlẹ̀, ẹ fi ẹsẹ̀ ìdáǹdè wọn múlẹ̀, àti pé láti wákàtí yìí lọ báyìí ní orúkọ Jésù. Olúwa, dúpẹ́ lọ́wọ́ yín àtòrí àmọ̀ wípé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní àgbàdúrà. Àmín. Ó ti rè gbà, èmi ti rè gbà. Báyìí wàá wá fi ìṣe sínú ìgbàgbọ́ rẹ. Ohun tí o kò ti lè ṣe tẹ́lẹ̀ nísinsìnyí, bẹ̀rẹ̀ sí máa ṣe nítorí ìgbàgbọ́ tó ti fi sí ìṣe.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ GCK ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé ẹ ti di alábùkún fún gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe bùkún àwa náà. A sì ń fojú sọ́nà wípé ẹ tún darapọ̀ mọ́ wa ní ètò yìí tí ó kàn nínú GCK ojoojúmọ́. Ẹ má wàá gbàgbé o láti darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run kí ó jẹ́ ìlépa yín. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ń bọ̀ lọ́nà. Ẹ fojú sọ́nà kí ẹ sì darapọ̀ mọ́ wa.